Pa o, wọ́n ti pa ọmọ àbúrò mi ní Yunifásitì Crowther o. Mákindé, Mákindé, governor for your state, una don person o. University, Crowther University, wọ́n ti pa ọmọ wa, wọ́n ti pa Prince in Delta State o. They don beat our pikin.
A tún kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sínú ìròyìn tòní lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby lórí ẹ̀rọ ayélujára. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwa ìhèrà tí ò lọ́mọ nínú, bẹ́ẹ̀ sì ni ajá balẹ̀ ní ìròyìn wa lójoojúmọ́. A ti ṣe àkójọpọ̀ àwọn ìròyìn tuntun míì fún yín tá a mọ̀ mú wá sétí gbọ̀yìn àti ojú ìwòran yín lónìí. Ṣùgbọ́n ká tó mọ̀ bàbọ̀, ẹ̀ bá wà nǹkan fìdílé, kẹ́ ẹ wá ẹlẹ́rìndòdò sí apá ọ̀tún yín tàbí lápá àlàáfíà yín, kẹ́ ẹ mọ̀ fi sara rìndìn bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ ìròyìn yìí. Lákọ̀ọ́kọ́, àwọn kókó inú ìròyìn yìí lákọ̀ọ́kọ́ mú wá fún yín. Bẹ́ẹ̀ bá ti tẹ̀lé wa lórí ìkànnì yìí, ẹ mọ́ ṣaláì tẹ̀lé wa, ẹ subscribe sí orí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby níbi tá a ti ń fún yín ní àwọn ìròyìn tó múnádóko. Ní báyìí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ sí àwọn kókó inú ìròyìn náà. Àwọn ajínigbé jí àwọn arìnrìn-àjò gbé lọ́nà Oǹdó sẹ́kìtì. Tinubu wọ́ gbogbo gómìnà ìpínlẹ̀ 36 lọ sílé ẹjọ́ lórí òmìnira ìjọba ìbílẹ̀, ìyẹn local government autonomy. Wọ́n ní ìyàwó Mohbad àti ọmọ rẹ̀ Liam, wọ́n ní wọ́n ti gba Amẹ́ríkà lọ. Ṣé lóòótọ́ ni? Ẹ gbọ́ nínú ìròyìn lónìí. Ọmọ tẹ́ ẹ̀ nà pa, ẹ jẹ́jọ́ rẹ̀ o. Èyí ni ariwo tí àwọn òbí àti àwọn ẹbí ọmọ tí wọ́n nà pa ní sùkúù fásitì Àjàyí Crowther. Èyí ni igbe tí wọ́n mú bọnu. Kí ló ṣẹlẹ̀ gangan àti àwọn tán nà pa tán ní díẹ̀ nú wọn fẹ́ sá lọ? Gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́ nínú ìròyìn lónìí. Ọmọ ìjọ kan ká ìyàwó pásítọ̀ rẹ̀, ìyàwó alàgbà wọn, mọ́ ilé lẹ́kùlẹ́jà. Bó lọ̀rọ̀ ìṣe lọ, gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́ nínú ìròyìn. Bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ sí Tinubu o. Wọ́n ní àwọn ìgbésẹ̀ tí ààrẹ Tinubu gbé, wọ́n ló mẹ́hẹ, wọ́n ní kò sì tọ̀nà. Kí ni ààrẹ Ọbásanjọ́ sọ? Gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ nínú ìròyìn o. Lórí ọ̀rọ̀ Emir Kano, ọ̀rọ̀ ti dojúrú o bí ẹsẹ̀ télọ̀. Bẹ́ẹ̀ náà sì ni Àtíkù náà na ìka àbùkù sí ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni à ń gbọ́ pé ó ṣeé ṣe kí wọ́n declare state of emergency ní Kano. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ nínú ìròyìn. Àwọn jàǹdùkú ọlọ́kadà kan ti yàbò àgọ́ ọlọ́pàá ní Ìpájà nípínlẹ̀ Èkó. Kí ló fà á? Ẹ gbọ́ nínú ìròyìn lónìí. Eléyìí ni àkójọpọ̀ àwọn kókó tó wà nínú ìròyìn tòní níkọ̀ọ̀kan èjèèjì lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀. Ẹja mọ́ bàbọ̀ nítorí ẹ̀ ń bá lọ ló bá kú. Ìròyìn kìíní tá àkọ́kọ́ mẹ́nubà ní ti àwọn ìjọba àbílẹ̀, local government, pẹ̀lú bí ìjọba àpapọ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti wọ́n wọn tòròtòrò pé ẹ̀ ń sọ ilé ẹjọ́ ibẹ̀ láti dá ẹjọ́ yìí. Owó tá à ń san fún ìjọba àbílẹ̀ yẹn, local government, ẹ̀yin lẹ̀ ń kó sápò, ẹ̀yin lẹ̀ ń ná nínàkúnà. Bẹ́ẹ̀ náà sì ni ẹ̀jẹ̀ kan ráyè ṣe iṣẹ́ wọn. Ṣùgbọ́n rẹ́rẹ́ òrùn o nígbà tó bá délé ẹjọ́, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà yìí náà ni wọ́n ti ń sọ̀pàkọ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé tá ń nù àjàlá tá ń nù nígbà tẹ́yìn náà wà ń bẹ̀, kí lẹ́yìn náà gbèsè ṣe bá a gbọ́ pé àwọn ò mọ̀ tán gbọ́ o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà ló ń dá sí ọ̀rọ̀ yìí wípé ṣé yóò ṣe é ṣe, ṣé wọ́n gbà kí ìjọba ìbílẹ̀, àwọn local government, kí wọ́n ní àkáǹtì tiwọn lọ́tọ̀ tí ò sí lábẹ́ ìpínlẹ̀, ìyẹn state level, tí wọ́n ń pè ní local government autonomy, tó jẹ́ wípé bill wà fún, tó sì jẹ́ wípé wọ́n ní nínú gbogbo àwọn ìpínlẹ̀ tó wà Nàìjíríà, wọ́n ní 11 péré ní ilé ìgbìmọ̀ wọn ní state level, ìyẹn ní ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ ni wọ́n ti buwọ́ lù ú. Ṣùgbọ́n àwọn yòókù wọ́n ń fà tìkọ̀tìkọ̀ látàrí wípé wọn ò fẹ́ gbà kí local government kí wọ́n máa dá owó wọn gbà láti ọwọ́ ìjọba, wípé oríṣiríṣi nǹkan ni wọ́n ń fi owó yìí ṣe. Pàápàá jùlọ, wọ́n ní àwọn gómìnà yìí, wọ́n ní wọ́n kówó jẹ ju tá ń dálẹ̀ lọ. Wọ́n ní wọ́n di ẹran jẹ nínú pọ́ọ̀tì ju tá ń dálẹ̀ lọ, wípé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, orí ààrẹ ní gbogbo àwọn ọmọ Nàìjíríà mọ̀ ń da kínní sí, wípé ó yẹ kí local government náà kí wọ́n mójútó gbogbo iṣẹ́ tí wọ́n wà fún. Ń bọ̀ sì jẹ́ wípé wọ́n yan àwọn náà sípò ni, kì í ṣe pé gómìnà ló mọ̀ọ́mọ̀ ló yan chairman sípò, wípé àwọn aráàlú náà ni wọ́n yan chairman. Kí ló wá dé tí àwọn state governors Tí wọ́n máa yẹ àwọn chairman lọ́wọ́ wò wípé agbára tí state ní náà ní local government ní, pé oníkálukú ń ṣe ìjọba ara rẹ̀ ní o. Ṣùgbọ́n bọ́n ṣe náwó, wípé gómìnà tàbí state wọ́n lẹ́tọ̀ọ́ láti yẹ̀ wọ́n lọ́wọ́ wò, ṣùgbọ́n wípé kán wá máa san owó tó tọ́ sí ìjọba ìbílẹ̀, kán máa san sínú àkáǹtì ìjọba ìpínlẹ̀, wípé àwọn ò fẹ́ mọ́ o. Wọ́n ti wọ́ra wọn lọ sí ilé ẹjọ́, wọ́n sì fi ẹ̀sùn kan àwọn gómìnà dáadáa. Wọ́n ti sọ pé àwọn kan, nítorí pé lẹ́nu ọjọ́ mẹ́ta iná gbé orúkọ àwọn gómìnà tí wọ́n ti jẹ́rí, àwọn gómìnà àná, tí wọ́n sì ròyìn iṣẹ́ ribiribi tán ṣe nínú kíkówó jẹ. Wọ́n ní gbogbo wọn náà jẹ gbèsè, gbogbo wọn ni wọ́n kówó jẹ, wọ́n yáwó rẹpẹtẹ, wọ́n jẹ gbèsè lẹ̀ di àwọn tán gbé ìjọba lé lọ́wọ́, wípé àṣírí ti wá tú o, wípé nǹkan fi dúró fún ọ̀pọ̀lọpọ̀ àwọn gbèsè yìí tí wọ́n yá lẹ́yìn odi míì. Wọ́n ní China náà tiẹ̀ ti ń yáwó jù. Wọ́n ní gbogbo nǹkan fi dúró, wọ́n ní àṣẹ owó tí ó ń lọ sí ìjọba ìpínlẹ̀ ni wọ́n fi lọ ń dúró fún ẹ̀yáwó. Wọ́n ní tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀, wípé kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá. Nǹkan míì ló yẹ kẹ́ ẹ fi dúró fún ẹ̀yáwó, owó tẹ̀ tí gbà lọ́wọ́ federal government tẹ̀ ń retí ẹ́, pé allocation tẹ̀ ń retí àti ti state àti ti gbogbo federal àti ti gbogbo ìjọba ìbílẹ̀ yẹn, local government tó wà lábẹ́ yín, gbogbo ẹ̀ dàpọ̀, ẹ wà lọ́ọ́ fi gba owó. Bẹ́ẹ̀ bá tún wá gbà tán, ẹ wà á máa fi yànga, ẹ ní kó fáwọn tó yẹ kẹ́ kó fún. Wọ́n tiẹ̀ sọ pọ̀pọ̀lọpọ̀ wọn náà rí nínú ìwádìí wọ́n ní wọ́n ń sign paper, pé wọ́n ní káwọn ìjọba, alága ìjọba ìbílẹ̀ wọn kàn máa sign paper ńgbà kan ti dórí oyè, pé kàn máa sign paper wípé ẹni tó bá ṣe lòdì sí ìjọba àwọn. Ṣé orí ìjọba ológun la wà ní? Bẹ́ẹ̀ tó bá ṣe lòdì sí agbọ́ ni wọ́n ní o, ṣùgbọ́n ó ṣeé ṣe bẹ́ẹ̀ tó bá ti ṣe lòdì nínú gbogbo àwọn alága tí ó wà ní ìpínlẹ̀ yẹn, pé wọ́n á lè dànù, kò gbọ́dọ̀ yẹ̀ wọ́n lọ́wọ́ wò, kò gbọ́dọ̀ béèrè bọ́n ṣe náwó. Ìwọ̀nba tó bá pín kan náà ni kò náà yá pín. Ẹ sì mọ̀ pé ọ̀rọ̀ pínpín owó Nàìjíríà yìí, bọ́n bá ti yọ tí wọ́n ń bẹ̀, eléyìí tó wá bọ̀dì sọ́dọ̀ àwọn local government, àwọn náà yà pín. Torí ẹ̀ la ṣe ní ọ̀pọ̀lọpọ̀ local government tó ń ṣiṣẹ́ ribiribi, wọ́n ń kówó jẹ ní ọ̀pọ̀lọpọ̀ wọn, nígbò jẹ́ pé iye tí ó kàn wọ́n lọ́wọ́ pé kò ní tó nǹkan kan mọ́. Ìdí nìyí tí àwọn gómìnà yìí náà ṣe wá sọ wípé Àjàlá ta ń nà ẹbẹ́ yìí náà ti ṣe gómìnà rí, ààrẹ Tinubu, kílẹ̀ yìí náà ṣe o? Bẹ́ẹ̀ bá fẹ́ ká túwèé kan tẹ́ ẹ ṣe yóò lé o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá tiẹ̀ ti wá ṣe àṣìṣe sẹ́yìn rí, sẹ́yìn ò túmọ̀ sí wípé kéèyàn máa tẹ̀síwájú nínú àṣìṣe ni, pé bí Bọ́lá Ahmed bá tiẹ̀ ti ṣerú ẹ̀ rí, tó sì wá ń pè pé wípé àwọn ti rí aláìsí tán ṣe pé kò dáa, ó sì ń pè yín tẹ̀ wá ń bẹ̀ nísìn wípé ẹ má ṣe o, kò má dá, ẹ má ṣe o, ìwà ìka, ẹ má ṣe o, kò má dá. Ẹni mo tún ti ń kọrin, wọ́n kọrin nítorí pé orin ló bá dé. Ọ̀rọ̀ Nàìjíríà kò ṣeé bú sẹ́kún mọ́, kéèyàn máa fi rẹ́rìn ni. Wọ́n sì sọ wípé lórí ọ̀rọ̀ dọ́là náà tí ń na náírà, tí ń fojoojúmọ́ na náírà, wípé àwọn gómìnà náà ni àjàlá ta náà, àwọn náà dálẹ̀ o, àwọn ni ọ̀dálẹ̀ dálẹ̀, tó jẹ́ wípé wọ́n kàn sowó òlù kùmọ̀kùmọ̀. Wọ́n bá tún gbowó nǹkan, wọ́n tún lọ fi ra dọ́là pamọ́, wípé ọ̀pọ̀lọpọ̀ gbàgán ni wọ́n máa ń kọ sínú ìwé òfin wípé allocation ti ń wọlé bọ̀ yìí o, tàwọn legislator rèé o, ìyẹn àwọn tí ń ṣòfin, tàwọn judiciary rèé o, ìyẹn àwọn adájọ́, wípé ṣùgbọ́n tó bá ti dé ọwọ́ state governor, wọ́n ní tán mọ́ ṣe ni pé wọ́n ní declare fún àwọn ará àbí ń gbòjẹ́ pọ́wọ́ wọn ló dé sí. Àwọn náà ní signatory sí àkáǹtì báǹkì, pé wọ́n wá lọ ra Toyota. Wọ́n ní ọ̀tọ̀ ní mọ́tò tí wọ́n kọ sínú kíní pé kán rà o fún àwọn judiciary o, wọ́n wá lọ ra mọ́tò pẹ́pẹ́pẹ́ olówó pọ́kú, wọ́n ra oní bóyá tuntun, wọ́n ra mọ́tò 2 million lé wọn lọ́wọ́, tó sì jẹ́ pé bóyá bíi 10 million ní mọ́tò tíjọba ní kan rà fún wọn ló bá dé. Wọ́n ní ìjọba ń tọ́jú gbogbo wọn látòkè, ṣùgbọ́n tó bá ti dọ́wọ́ àwọn gómìnà, wọ́n ń ṣe owó ìlú kùmọ̀kùmọ̀ ni. Wọ́n wá sọ pé ọ̀nà àbáyọ ni wípé kí wọ́n yá adájọ́ báyìí o, kí àwọn senator wa náà kán sì gbárùkù tì í pápápá, wípé kán pọ́n ní dandan fún gbogbo àwọn gómìnà láti rí dájú wípé àwọn lọ sí àmúyẹ lórí tó ń jẹ́ local government autonomous bill, àti wípé kán wọ́n gba ìpínlẹ̀ kankan láàyè mọ́ láti jẹ́ wípé àwọn ni wọ́n máa jẹ́ alámòójútó lórí báǹkì tí ìjọba ń sanwó local government sí, wípé ó yẹ kí chairman local government àti finance kìíní ẹ̀ tí amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n mójútó ọ̀rọ̀ owó àti ìṣúná ní ìjọba àbílẹ̀, pé àwọn gan ló yẹ kán jẹ́ signatory síbi tí wọ́n ti ń gba owó yìí, pé wọ́n wá lè fi èèyàn kan náà ṣẹlẹ̀ kẹta, ẹnì kẹta ní state level tó máa já àwọn mẹ́ta, pé kí ló dé tó jẹ́ wípé gómìnà ni ó mọ̀ bá local government chairman tọwọ́ bọ̀wé. Ṣùgbọ́n àwọn èèyàn náà tún wá sọ, wọ́n ní èwo ló sàn nú wọn, ìkan ògbé kan. Wọ́n ní àti gómìnà àtàwọn chairman kan, Wọ́n ló lé gbogbo wọn. Wọ́n ní ẹ̀rù tí ń ba àwọn gómìnà ní wípé bówó yìí bá dúró, owó yìí bá bọ́ọ̀dì sọ́dọ̀ àwọn chairman, wọ́n mọ̀ ṣe yànga sáwọn, wọ́n sì mọ̀ náà nàkúnà. Ṣùgbọ́n kò sí accountability àti state level àti local government level àti state level, wípé gbogbo iṣẹ́ takuntakun tí ààrẹ Tinubu ń ṣe ní federal level, pé wọ́n láti mọ̀ rí ní state level, pé àwọn ni wọ́n jẹ́ kí iṣẹ́ ààrẹ Tinubu kò yọ ò, wípé nídìí èyí ọ̀nà tí wọ́n fẹ́ gbà mú àwọn gómìnà rí oṣù báwọn gómìnà náà ẹ wọ́n rẹ̀kẹ́ wọn, àwọn náà ti ń ṣèpàdé wípé ẹ fẹ́ gbọ̀nà yìí, ọ̀nà ilẹ̀ fẹ́ gbà yọ sí a, ṣùgbọ́n àwọn náà lákọlà wọn wà bí ìbọn o, àwọn gbọ̀nà ẹ̀bùrú yọ sí federal government. Bí ó bá ṣe ṣe àmọ́ wòye irú ẹjọ́ tí Supreme Court yóò bá dá, ó sì High Court náà gbé lọ, àmọ́ wòye ọ̀rọ̀ yìí o. Ṣùgbọ́n ó lẹ́tọ̀ọ́ ẹ nítorí gbogbo wọn náà jọ ní autonomy tiwọn. Bí state ṣe ní autonomy tiẹ̀ lọ́dọ̀ federal government, bẹ́ẹ̀ náà ló yẹ kí local government kó ní autonomy tiẹ̀ lábẹ́ state. Ó dá ẹjá bọ́ sórí ìròyìn míì, nítorí wípé ká mọ̀ pẹ́ lórí mí kí mí kèrèsìn kèrèsìn kọ́mọ̀ bá kùn káwọn gómìnà kọ́mọ̀ bá kádà kọ́bẹ wọnú studio pé ṣé wọ́n ló ń kàròyìn àwọn, ìwọ ló fẹ́ tú àwọn láṣìírí àbí. Ní báyìí, a mọ̀ mẹ́nu lé ìròyìn tó kàn, eléyìí tí ó ń tẹkọ̀ létí sí wa tó sì ń wọ inú agodo ìròyìn wa láti ìpínlẹ̀ Kano. Ee, mọ̀lúkútú pẹ́bẹ́pẹ́bẹ́ ọmọ lóyún sínú yẹ̀yẹ́ bí síta ní ọ̀rọ̀ Kano ìfẹ́ dà o. Wọ́n ti ń fa wàhálà, wọ́n ti ń fa ẹ̀hónú o, tó sì jẹ́ wípé dírámà kan ṣẹlẹ̀ yẹn, fíìmù eré ìtàgé kan ṣẹlẹ̀ lónìí, ń òrírò ẹ̀rí ní Nàìjíríà, ṣùgbọ́n wọ́n ní a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Àwọn ọmọ Kano, àwọn ọmọ ìpínlẹ̀ Kano náà bá kóra wọn jọ, náà bá bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà ní kíkankíkan, náà bá ń kírun, náà ń forí dólẹ̀. Kí náà ń kírun lé, kí náà ń gbàdúrà lé? Wọ́n láwọn fẹ́ lọ sí ẹ̀hónú. N ò rí rí o, n ò sì gbọ́ rí. Wọ́n láwọn fẹ́ lọ sí ẹ̀hónú, káwọn tó sí ẹ̀hónú, káwọn kọ́kọ́ gbàdúrà sí àlànà pé kó fún àwọn lókun àti agbára àti pátá wọn ò fi sí ẹ̀hónú. Wọ́n wá bọ́ sí gbòòrò ayé, wọ́n wá ń da gbogbo ẹ̀rú lọ. Ṣùgbọ́n ìròyìn náà tún fi ń yé wa wípé ó ṣeé ṣe kí ààrẹ Tinubu bínú tán o, kí wọ́n declare state of emergency. Ẹ sì mọ̀ pé ibi tó bá ti declare state of emergency, àwọn army náà máa kó lọ. Omi àlàáfíà Kánò tí ìtòrò, wọ́n sì ń fa wàhálà, wọ́n fa gbọ̀ngbọ̀n níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ní tí ń ṣẹlẹ̀ láàrin emir tuntun àti emir ti tẹ́lẹ̀, the old emir and the new emir. Sanusi yarí o, ó ti bọ́ sáàfin tiẹ̀, ní ti ń ṣe emir lọ́n tiẹ̀, tí ti ń jẹ gàba, títí ń pàṣẹ lọ. Bẹ́ẹ̀ sì ni eléyìí tí wọ́n ní kó kúrò lórí oyè yẹn, Àdó Bayero, ó náà ti wábì kan lẹ̀ sí níbi tí wọ́n pè ní ààfin Nasarawa, ààfin kékeré kan lórí farapamọ́ sí, tó sì sọ wípé òun sì ń dúró de ìdájọ́ ilé ẹjọ́ o, wípé ìdájọ́ ilé ẹjọ́ làwọn ò fi ṣe. Ṣùgbọ́n Àtíkù ti sọ̀rọ̀ sókè wípé à kí ló dé tí ààrẹ Tinubu ń wòran, wípé tí nǹkan kan bá fi lè mẹ́hẹ ní ìpínlẹ̀ Kano, wípé ààrẹ Tinubu ní kẹ́ ẹ̀ dì mú o, nítorí wípé àwọn èèyàn tí ń ṣiṣẹ́ lábẹ́ ààrẹ ni wọ́n ń lò, àwọn ni wọ́n ń kín Àdó Bayero tí wọ́n ní kó kúrò lórí oyè, páwọn náà ń kín lẹ́yìn o, wípé àwọn tí ẹ̀ ń gbọ́ awuyewuye kan wípé àwọn ò tí ì mọ̀ bóyá òótọ́ ni o. Wọ́n ní Nuhu Ribadu, ìyẹn ẹni tó jẹ́ olórí iléeṣẹ́ NSA, ìyẹn National Security Adviser fún ààrẹ Tinubu náà, ló sọ wípé ó ń kín ọ̀gbẹ́ni lẹ́yìn, tí sì ń kọ́ àwọn army pé kán rọ̀gbà yíká, wípé kò sí ti èèyàn kankan lè fi ṣe. Pọ́tì ẹ̀tún fẹ̀sùn kan wọ́n ní òun ni ó kì ọ̀gbẹ́ni Àdó Bayero láyà pé kó padà sí Kano, wípé ẹni ẹlẹ́ni ti kúrò lórí oyè, tó sì ti bá tiẹ̀ lọ, tó ti fẹ́ gbà tẹ́lẹ̀, tó ti fẹ́ juwọ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ní òun ló kì í láyà. Kí ló ṣe jẹ́ wípé ó lọ́wọ́ ọ̀gbẹ́ni Ribadu nù? Bẹ́ẹ̀ náà tún sọ, wọ́n ní kì í ṣe òun nìkan. Wọ́n ní gómìnà àná tó fi Àdó Bayero jẹ ní ìpínlẹ̀ Kano yẹn, Ganduje, tán ká dọ́là mọ́ lọ́wọ́ lọ́jọ́ sí. Wọ́n ní ara àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú ààrẹ Tinubu tó jẹ́ APC ni. Wọ́n ní gbogbo wọn wá ń tira wọn gbọ̀ngbọ̀n, wípé wọ́n ń fọwọ́ tira wọn lẹ́yìn nígbà tó sì ti ṣe òṣèlú tán, pé kí ló dé tó tún fẹ́ dá wàhálà lẹ̀ ní Kano? Kí ló mọ̀ sí àwọn tán bá ti jẹ gómìnà rí yìí tí ó jẹ́ wípé ojú ìmọ̀lé wọn kì í kúrò lọ́tí orí òye tẹ́ ti kúrò? Kí ló dé tẹ́ tún yẹ ẹni tó wà ń bẹ̀ lọ́wọ́? Wọ́n dàbí kí Buhari Kó wá mọ̀ yẹ Tinubu lọ́wọ́ wò, kó mọ̀ ní òsè dáadáa. Wọ́n ní eléyìí ló fa mokomoro tí Àtíkù ṣe pariwo síta wípé ẹ mọ̀rọ̀ wípé torí pé ẹ fẹ́ fi ọ̀rọ̀ pàdípàdí, ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú, ọ̀rọ̀ APC connection, pé ẹ fẹ́ fi da Kánò rú, wípé àwọn ò ní gbà fún yín o, àwọn ò sì ní sinmi títí tí àwọn aráàlú Kánò tí wọ́n máa fi fi ẹ̀dọ̀ lórí òróǹro. Bó tiẹ̀ jẹ́ pé gómìnà tó wà ń bẹ̀ nísìnyẹn, ọ̀gbẹ́ni Yusuf, òun ti kúrò nínú ẹgbẹ́ PDP tó wà tẹ́lẹ̀, ẹgbẹ́ New Nigeria People ló wà ní ìsìn, ṣùgbọ́n gbogbo àwọn àsọmọgbé rẹ̀, ó fara kín PDP dáadáa torí wọ́n jọ mọ́ kọ́wọ́ rìn ni. Nítorí ẹ̀ ní àwọn PDP ṣe dìde wípé lóòótọ́ kì í ṣe ọmọ ẹgbẹ́ àwọn tààràtàrà, ṣùgbọ́n àwọn ò ní gbà nítorí wípé ara ọmọ ẹgbẹ́ àwọn náà sì ni ẹ̀jẹ̀ PDP ń rùn lára rẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni àwọn ọ̀dọ́làǹgbà ní ìpínlẹ̀ Kano, wọ́n ti tú jáde, wọ́n ti ya jáde o. Wọ́n kọ open letter sí ààrẹ Tinubu, wọ́n sì ṣe kọ́ náà tún copy UN, wọ́n sì tún copy Europe yẹn, àjọ EU, wípé tí nǹkan bá fi lè bàjẹ́ ní Kano, wọ́n ní ààrẹ Tinubu ní kẹ́ ẹ mú o, nítorí wípé jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ ní gómìnà àwọn ìyẹn Yusufu tí ń ṣe ìjọba rẹ̀ ò tó sì ṣe ní ọ̀nà tó bá òfin mu, wípé nígbà tí Ganduje tó jẹ́ alẹ́nibárìn sí ààrẹ Tinubu nìsín, nígbà tó wà lórí oyè, kò sẹ́ni tó yẹ lọ́wọ́ wò, wípé òun náà ni ó mọ bí ó ṣe ti àwọn ọmọlẹ́gbìmọ̀ ìpínlẹ̀ Kano tí wọ́n ṣe òfin wípé kí emirate márùn wà yẹn, kí àwọn emir márùn mọ̀ jẹ nípínlẹ̀ Kano, wípé ṣébọ̀ náà lo àwọn ilégbìmọ̀ aṣòfin, pé ṣe bí òyìnbó tó ṣe pencil ló ṣèrè sà, wípé ńgbà tí òun ti fi pencil ti ẹ̀kọ́, wípé Yusuf sì dé, ó tún lo òun náà tún lo ilégbìmọ̀ aṣòfin, ó fi parẹ́, wípé òyìnbó tó ṣe pencil ló ṣèrè sà, pé kí ni ó wá ń halẹ̀ mọ́ Káyọ̀dé àwọn sí, wípé kó gbẹnu dákẹ́ o, pé kórè ìjókòó jẹ́ kó sì mẹ̀dọ̀ lórí ọ̀rọ̀ Kano, pé kò kàn mọ́, pé ọ̀nà ẹ̀tọ́ ní gómìnà Yusuf gbà láti dá Sanusi padà sórí oyè. Wọ́n sì ń fa kínní kò tí ì tóra wọn ní ìpínlẹ̀ Kano. Ẹ̀ mọ̀pá ṣèlérí pé bí bá ṣe ń wáyé náà láàṣì wa mọ̀ mú wa fún yín. Kò jẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ ti Kano. Ibi tó bá tún dé dúró, á tún mú wa fún yín, kẹ́ ẹ lè mọ bí ṣe ń lọ nígboro ayé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọmọkùnrin tí wọ́n nà pa mọ́jú, àwọn èèyàn mọ̀ dájú, wọ́n sì na akẹgbẹ́ wọn pa látàrí wípé wọ́n fẹ̀sùn kàn wọ́n ló jí fóònù tán, sì sọ wípé kò rí bẹ́ẹ̀. Oríṣiríṣi ń ta ti gbọ́ lórí ọ̀rọ̀ ọmọ yìí, ṣùgbọ́n ọmọ ti lọ, wọ́n ti pa ọmọ yìí dànù. Mi ò mọ̀ láì ṣe ẹranko tẹ̀sí fi ọmọ sáàárín láti aago 6 ìrọ̀lẹ́ títí di aago 10 ọjọ́ kejì gbáko, ẹ sì na ọmọ yìí pa. Wọ́n náà fa irun rí ẹ̀, wọ́n nà débi wípé ó gbẹ̀mí mi last last. Wọ́n ní ẹ wá fẹ́ fọ́n dàgbé, ẹ fẹ́ sá lọ, ẹ lè sá lọ, ọwọ́ òfin ó tẹ̀yìn, Nemesis yóò catch up pẹ̀lú yín, kò sì ní pẹ́. Nítorí ẹ̀ ní àwọn ẹbí ọmọkùnrin yìí tí wọ́n ṣe mú ariwo àti gbé bọnu wípé wọ́n gbọ́dọ̀ gbà kan lọ, pé ọmọ ọba ní Delta ni wọ́n pa o, pé ọmọ ọba lẹni tán pa o, àwọn ò sì ní gbà, wípé gbogbo tí ó bá gbà làwọn ò fún o, wípé kí gómìnà Ọ̀yọ́ níbi tí sùkúù wà, wípé kó mọ̀ wo àwọn ràn, pé àwọn ò sì ní gbà kéèyàn kan kó da ẹjọ́ rú. Wọ́n sì sọ wọ́n ní gbogbo àwọn òbí àwọn ọmọ tán pa ọmọ àwọn, wọ́n ní kán máa mú àwọn ọmọ wọn jáde síta gbangba, wọn gbọ́dọ̀ daṣọ bò wọ́n lójú o, nítorí wípé wọ́n ní wọ́n lájà mọ ọmọ òdùn ọ̀yà kì mọ́lẹ̀, ṣùgbọ́n ọmọ ọmọ tiẹ̀ fún lọ́mú, wípé kán kó àwọn ọmọ wọn dàbóde o, wípé wọ́n máa ro ẹjọ́, wọ́n sì máa fèsì òfin, wípé àwọn tí àwọn ń gbọ́ fìrìfìrì pé àwọn kan fẹ́ sá lọ́ọ̀lú èbó nù wọn, wípé wọn mọ nǹkan kan pẹ̀lú èbó láwọn náà wà, wọ́n bá wọn bì, kò síbi táwọn ti ní sí ẹjọ́ yìí, wípé gbogbo ara gbogbo ẹsẹ̀ làwọn tìbọ̀ ọ̀rọ̀ ẹjọ́ yìí. Bó sẹ́yìn náà nǹkan ẹ̀kọ́ tí ẹ̀ ní sẹ́yìn, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ sọmọnù, èmi náà ò ní sọmọnù láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ṣùgbọ́n justice fáwọn ọmọ yìí, nítorí ẹ̀ la ṣe ń béèrè fún justice, à ń béèrè fún Mohbad pé pàápàá tiẹ̀ rí, yóò jẹ́ example tá a ti lé sílẹ̀ fún àwọn ọmọ tí ń ṣèṣekúṣe ìkiri. Èwo ni wàá pààyàn? Wọ́n bá mú ilé jẹ nísìn, wọ́n dá pààyàn lọ́jọ́ ọ̀lànà, wọ́n dá pààyàn lọ́jọ́. Àwọn ọmọ tó ti dájú láti ìsìn lọ, wọ́n ní pọ́ ọmọ yín o. Ẹ mọ̀ kìlọ̀ fáwọn ọmọ yín náà, tó bá ti kófìrí ewu níbì kan, wọ́n gbóòórùn ewu kan, ṣe kí ni, wọ́n fẹsẹ̀ fẹ́ kan japa. Ó dára, ẹjẹ́ abọ́ sórí ìròyìn tí ó ń tẹ̀ wá lọ́wọ́, ṣùgbọ́n tá àti confirm ẹ̀, unconfirmed news lélẹ́yìí. Bó bá ṣe rí làwọn ó sì sọ fún yín, àìbòmí là á. Nípa ti justice Mohbad, ìyàwó rẹ̀ Cynthia àtọmọ rẹ̀ ni wọ́n ní wọ́n ti wà nílùú èbó ní ìsìn òní Amẹ́ríkà, tí a sì ti ń gbọ́ ìròyìn wípé wọ́n fẹ́ lọ, wọ́n fẹ́ lọ náà látijọ́ ọpọ́ tí ẹ̀ náà fẹ́ sá lọ ni, ṣùgbọ́n ẹnu wa kọ́lẹ̀ ti gbọ́ yùn. Èèyàn lè lọ kó padà, kó sì síbi tí justice ò ti lè sáàpù èèyàn. Ẹ bọ́ wà Nàìjíríà látijọ́ yìí tí wọ́n rí justice, wọ́n rí láríjà justice fún Mohbad látijọ́ yìí. Ọbàjọ́ náà ní ìlú tó sì ń sá lọ, òfin wà ń bẹ́ẹ̀ dáadáa, ó sì múlẹ̀. Ṣùgbọ́n tá a gbọ́ ni pé wọ́n ló ti wà ní Amẹ́ríkà, àwọn àtọmọ rẹ̀.
Àwọn míì tí wọ́n ń sọ wọ́n ní irọ́ ni o, wọ́n ní confusion break bone o, ẹ wípé double wàhálà ẹ fún gbogbo àwọn tó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ wípé kò tí ì sí l'Amẹ́ríkà ò. Ṣé lóòótọ́ ni Wùmí wà l'Amẹ́ríkà, òun àtọmọ rẹ̀, àbí irọ́ ni? Àmọ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ bàbá ti confirm ẹ̀. Mo ti sọ fún yín pé ó ń confirm ni. Ìròyìn tó kàn báyìí ẹ yóò pa yín lẹ́rìn díẹ̀. Ó ní ti arábìnrin kan tó ké gbàjarè síta tó ní ẹ wá bá ń wò ó, ṣé ojú òun ni ó rí báyìí báyìí ni àbí ìyàwó pásítọ̀ àwọn náà rèé, wípé ṣàdédé lòun tajú kan tó ń wo ìyàwó pásítọ̀ àwọn nílé elékulẹ́jà. Kí ni ìyàwó pásítọ̀ wá délé elékulẹ́jà? Kí lẹ wá ṣe ń bẹ̀? Ebi Bíbélì lẹ máa fi wàásù fáwọn ẹ̀sìn mọ́ ní káwọn gba Jésù gbọ́, káwọn dúró lórí àpáta ayérayé. Àpáta kí wá lẹ́yìn wá débí yìí, ibo lẹ́yìn dúró sí? Wípé ìyàwó pásítọ̀ pápápá ló sáré dọwọ́ bojú, ló ní irọ́ o, ẹ̀wọ̀n rán ní o, òun kọ́ onísànwí àtàmọ́ àtàmọ́, ọ̀rọ̀ rẹ̀ ò jọra wọn mọ́. Ẹ̀ ó ní arábìnrin yìí ṣe ké gbàjarè síta tó ní kí ló dé tá à ń tanra wa lórílẹ̀‐èdè Nàìjíríà tí ìmọ̀ nǹkan kan ẹ bá kìlọ̀ fún pé ní tí ẹ̀sìn ọ̀dà alẹ̀, àwọn tó gbọ́n ni ó kọ́ ẹni tí ò gbọ́n, ẹni tó gbọ́n ni ó pọ̀ ẹni tí ò gbọ́n. Pásítọ̀ àtìyàwó rẹ̀ wọ́n mọ gbọ́n tó ń dá sí i. Wọ́n ṣe wà ní líkì ló wà ní gbàǹjà gbogbo ẹ̀sìn, wọ́n mọ báyìí ń fọwọ́ rúra wọn. Bọ́ bá fẹ́ ṣe mírèkù tí ò bá tètè wáyé, wọ́n sì mọ ibi tí wọ́n lọ, wọ́n mọ bọ́n ṣe pa ó kan méjì tí wọ́n fi nǹkan sórí ahọ́n táwọn ní kó rí bẹ́ẹ̀, tẹ́yìn náà sì rò pò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ mọ́ tara yín, adúró tọ́lọ́hún kì í jogún òfò. Kẹ́ ẹ lọ wà lẹ́gbẹ́ táwà kàlítù yín jẹ́jẹ́. Kẹ́ ẹ mọ́ bọ́lọ̀ yín sọ̀rọ̀, kéèyàn kan yé pajá lọ́bọ̀ fún yín mọ́. Wọ́n wà sórí àga wàásù, wọ́n wà mọ́ pé kinní fún yín, ẹ̀yin ó wà mọ́ bìlífù ẹ̀ ń tara yín. Wọ́n mọ ọgbọ́n tó ń dá sí i. Wọ́n ní bàbá àṣàlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní bàbá àṣàlẹ̀. Àwa ò búyàn kan o, ṣùgbọ́n kán mọ́ fi jújú bu àwọn èèyàn lójú, kán sì mọ́ pé dúdú ní funfun fún wọn, ìyẹn ni àwa ò fẹ́. Yorùbá náà ni ó lọ tó bọ̀ tán ní sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Ajé ti wà nú ọ̀rọ̀ yìí, owó ti wà nú ẹ̀, ọ̀rọ̀ bá ṣe jẹ ẹ̀ ń tá jẹ ó ti wà nú ọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí ni àṣírí tó wà ńbẹ̀? Kí ló ń fojú pamọ́ sí pé ó dá o, ìfẹ́ ló wà ńbẹ̀ o? Nígbà tí a sì ti gbìyànjú tí ò ṣe aníkàá náà ló ti bílẹ̀, kí ló wà ń bẹ̀? Ń tẹ̀mí ní ni kí ń tẹ̀mí sọ ni wípé kán yé fojú pamọ́ mọ́, kán jọ kán jáde síta. Eléyìí tí Jésù bá ṣe, kán jẹ́ àmọ́ mọ̀. Eléyìí tí lẹ́kúnlẹ́jà bá ṣe, kán jẹ́ àmọ́. Ìdí èyí wọn ní gbọ́mọ ọba fọ́sùn lórí tó bá ti ń ṣe testimony ọ̀pọ̀lọpọ̀ wọn, ó ti tọ́ nǹkan láò, ṣùgbọ́n nǹkan míì náà wà máa sọ pé ó ṣẹlẹ̀. Ìdí nìyí tí a ṣe lo fọ́nrán yóò panilẹ́rìn díẹ̀, ṣùgbọ́n ẹ̀kọ́ púpọ̀ wà ń bẹ́ẹ̀. Jáde sí gbangba, ọba jọ́sàká kó jọ́sàká, bọ́ba sòsoko kó sòsoko, èwo ni ọ̀sáká soko? Ó ti di sáwóró ìdẹnu, irọ́ ló sì bá dé, irọ́ náà máa pa fún àwọn èèyàn. Ṣùgbọ́n ẹ̀yin tán parọ́ fún náà, ẹ ǹlẹ́ o, ẹ mọ́ gbádùn irọ́, ẹjọ́ mọ́ gbádùn irọ́ yín lọ, torí bó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn Nàìjíríà báyìí, ẹ mọ̀ ọ̀rànjú ni. Ẹ mọ́ sọ̀rọ̀ sí pásítọ̀ mi o, ẹ mọ́ sọ̀rọ̀ sí àfáà mi o, tí ń bá yín ẹnu ẹlẹ́wàá tí ìbólówó nú. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan ti sọ, wọ́n ní comedy skit ní o, wípé awọ abẹ́ comment section fídíò yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kọ síbẹ̀ pé comedy skit mọ̀ ní, ṣùgbọ́n àwọn kan sọ wípé kì í ṣe comedy skit o, wọ́n ní bó ṣe rí gan-an nìyẹn, àwọn òmàdúgbò tó ti ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ̀jẹ̀ àfikọ́gbọ́n. Ìròyìn míì tá tún mẹ́nu lé ló ní ṣe pẹ̀lú ìpínlẹ̀ Èkó, níbi tí a ti gbọ́ wípé ní Ìpájà, àwọn ọlọ́kadà, wọ́n pè wọ́n ní àwọn jàǹdùkú, wọ́n náà ti ya bo àgọ́ ọlọ́pàá kan wò. Kí náà lọ sí ń bẹ̀? Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti sọ pé àwọn ọlọ́kadà ló ya bo àgọ́ ọlọ́pàá kan ní agbègbè Ìpájà nílùú Èkó, tí wọ́n sì gbìyànjú àti gba ìjọba ní àgọ́ ọlọ́pàá. Oríṣiríṣi. Ọ̀rọ̀ ti ní bọ́ọ̀lù yàgò, àwọn tó tó 100 ènìyàn ni wọ́n ya lu iléeṣẹ́ àgọ́ ọlọ́pàá tá à ń perí yìí. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ sọ pé àwọn jàǹdùkú tó lé ní 100 ló ya bo àgọ́ ọlọ́pàá pẹ̀lú àwọn nǹkan ìjà olóró lóríṣiríṣi àti ìkọlùkọgbà ní àgọ́ ọlọ́pàá yìí. A gbọ́ pé ńṣe ni ìró ìbọn ń dún lákọlákọ lásìkò náà, èyí tó kó ìbẹ̀rùbojo sọ́kàn àwọn ará agbègbè náà, tó sì mú kí oníkálukú sàsálà fún ẹ̀mí rẹ̀ láì wẹ̀yìn wò. Iléeṣẹ́ ọlọ́pàá yìí la gbọ́ wípé wọ́n finá sí o, wọ́n jó iléeṣẹ́ ọlọ́pàá yìí àti gbogbo nǹkan tó wà ń bẹ̀. Àwọn ọlọ́pàá yìí náà sì fẹsẹ̀ fẹ́. Wọ́n ní bí àwọn tọ́ọ̀gì ń ṣe ń yabọ̀ ní ọ̀nà àbáwọlé tẹ̀sán yìí ni àwọn ọlọ́pàá ti sáré ránṣẹ́ fún àwọn ààbò. Wọ́n ṣe wọ́n kọlù fún backup. Wọ́n ní kò sì pẹ́ rárá tí wọ́n ní àwọn ọlọ́pàá láti tẹ̀sán mìíràn káàkiri ti sáré débẹ̀ lọ́pọ̀ yanturu láti dáàbò bo àgọ́ ọlọ́pàá yìí àti láti dènà ìwà jàǹdùkú.
Bó tiẹ̀ jẹ́ wípé lásìkò ìròyìn yìí àti ilé fìdí ẹ̀ múlẹ̀ iye àwọn tí ẹ̀mí wọn bá lọ lórí ìkọlùkọgbà yìí, àtọlọ́pàá àtàwọn tọ́ọ̀gì, ṣùgbọ́n à ń retí ìròyìn pàjáwìrì kó dé bá wa. Bó bá dé bá wa ká tó parí ìròyìn yìí, á jẹ́ kẹ́ ẹ gbọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló farapa. Kí ẹ bóun náà tiẹ̀ ṣe ní farapa nírú irú àwòrán tẹ̀ ń wò yìí tí wọ́n ti dáná sun iléeṣẹ́ ọlọ́pàá. Bẹ́ẹ̀ náà ni agbẹnusọ ọlọ́pàá nípínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Benjamin Hundeyin, sọ pé òtítọ́ ni ìkọlù náà wáyé. Wọ́n ní bẹ́ẹ̀ ló fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo wàhálà náà ló ti lọ sílẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọlọ́pàá tó lọ dáàbò bo àwọn ọlọ́pàá ẹgbẹ́ wọn ní ibi ìkọlù yìí. Bí update bá ti wá, á jẹ́ kẹ́ ẹ mọ̀, update bá ti cast. Ìròyìn tó ń tẹ̀lé báyìí ló dá lórí bàbá Ọbásanjọ́. Kí ni bàbá Ọbásanjọ́ tún sọ? Kí náà ṣe lásìkò yìí? Ń tá a gbọ́ ni wípé bàbá Ọbásanjọ́ ti sọ̀rọ̀ sí ààrẹ Tinubu. Wọ́n ní ìgbésẹ̀ mẹ́ta tí ìjọba ààrẹ Tinubu gbé yìí, wọ́n ní bó ṣe dàbí ẹni wípé ó dára, ó rẹwà tó, wọ́n ní ṣùgbọ́n ọ̀nà tí wọ́n gbà gbé ìgbésẹ̀ yìí, wọ́n ní kò bójúmu. Kí ni àwọn ìgbésẹ̀ tí bàbá Ọbásanjọ́ ń ránu mọ́ yìí? Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ti bu ẹnu àtẹ́ lu ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu tó ń súnmọ́ ọdún kan gbáko lórí ipò. Ọbásanjọ́ sọ wípé ètò ọrọ̀ ajé Nàìjíríà ń jìyà lọ́wọ́ àwọn àgbékalẹ̀ ìlànà tí ò bójúmu tí ìyẹn ààrẹ Tinubu tí wọ́n dẹ́sẹ̀ lé, àti wípé ó ń fa ọwọ́ aago ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà sẹ́yìn. Gẹ́gẹ́ bí Ọbásanjọ́ ṣe fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní ìjọba ti ṣe ìpinnu mẹ́ta, èyí tí méjì nínú rẹ̀ tó ṣe dandan, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀nà tí wọ́n gbé gbà ní kò bójúmu, tí kò tọ́. Wọ́n lélẹ́yìn ló fà á tí ọrọ̀ ajé Nàìjíríà ṣe dẹnu kọlẹ̀ bíi ọmọ adélébọ̀. Á bàbá yìí lọ́rọ̀ burúkú lẹ́nu. Àwọn bàbá ló sọ bẹ́ẹ̀, kì í ṣe mi o. Wọ́n ní àwọn wọ̀nyí ni yíyọ owó ìrànwọ́, ìyẹn orí epo, ìyẹn subsidy. Wọ́n ní kì í ṣe time ìlú yẹn kan yọ. Wọ́n ní dídí àlàfo tó wà láàrin ọjà pàṣípààrọ̀ láàrin ìlú àti ìjọba. Wọ́n tún wá sọ pé lẹ́ẹ̀kẹta ní ọ̀nà tí wọ́n gbà dá sí ìdìtẹ̀gbàjọba lórílẹ̀‐èdè Nìjẹ́. Tí wàá ń bẹ̀rẹ̀ lọ́kàn Tinubu pẹ̀lú ọ̀rọ̀ Nìjẹ́. Ọ̀nà mẹ́ta, nǹkan mẹ́ta tí bàbá Ọbásanjọ́ tán mẹ́nu bàrẹ́ wípé kí ààrẹ Tinubu sọ́ra rẹ̀ o. Bá ààrẹ Tinubu bá sì gbọ́, bóyá ààrẹ Tinubu, bóyá wọ́n wà gbọ́ràn sí ààrẹ ìgbà kan, ìyẹn Ọbásanjọ́ lẹ́nu, àmọ́ wò, nítorí àwọn náà ti ṣèjọba rí tí òṣìṣẹ́ tó dín wọn lọ. Ṣùgbọ́n Yorùbá náà ló bọ̀ tó sọ wípé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀, kórí ọmọ tuntun ìjọba ààrẹ Tinubu mọ̀ bá wọ̀ náà ní ìkan nínú àwọn àgbà Nàìjíríà, Ọbásanjọ́, ló ṣe ń pariwo tantan. Ìròyìn tó kàn báyìí ló sọ wípé àwọn ajínigbé jí àwọn arìnrìn-àjò gbé lóńdó. Ó ṣẹ̀ ṣẹlẹ̀ níbi wákàtí 4 sẹ́yìn ni. Wọ́n ní àwọn èrò ọkọ̀ BSI elérò 18 yìí ló ń ti òde kan bọ̀ ní ìpínlẹ̀ Èkìtì, tí wọ́n sì padà sí Ìkàrẹ́ nílùú Oǹdó nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Púpọ̀ nínú àwọn èèyàn tí wọ́n jí gbé yìí ló jẹ́ aláṣẹ tí wọ́n lọ sóde láti lọ dáná. Wọ́n ní ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Oǹdó, Olóyè Adétúnjì Adélẹ́yẹ, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tó sì jẹ́ kó di mímọ̀ pé àwọn ikọ̀ ológun Àmọ̀tẹ́kùn ti torí bọgbó bí ẹkùn mẹ́ran, ó torí bọgbó láti ṣàwárí àwọn èèyàn náà. Nígbà tó ń kàn sí iléeṣẹ́ ìròyìn wa, ó ní Adélẹ́yẹ ṣàlàyé pé àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ti gbìyànjú láti dóòlà àwọn èèyàn kan lọ́wọ́ àwọn ajínigbé yìí. Àwọn ikọ̀ ológun mi, gẹ́gẹ́ bó ṣe ń sọ̀rọ̀, ó ní ikọ̀ Àmọ̀tẹ́kùn láti Èkìtì àti àwọn ọmọ ológun ló ti wà nínú igbó náà láti gba àwọn yìí sílẹ̀. Ó ní kì í ṣe gbogbo àwọn èrò ọkọ̀ náà ni wọ́n gbé lọ o. Ó ní àwọn kan já mọ́ àwọn ajínigbé yìí náà lọ́wọ́, tí àwọn ikọ̀ ológun àti Àmọ̀tẹ́kùn rí àwọn kan gbà sílẹ̀ ní òru mọ́jú. Lọ́wọ́ tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ikọ̀ ológun mi àti iléeṣẹ́ ológun wà nínú igbó. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ondo, Ìyáàfin Fúnmi Ọdúnlámì náà fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó sì ní àwọn èèyàn ti fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí ní Ìrún Àkókó. Wọ́n ní èèyàn mẹ́rin ti wá sí àgọ́ àwọn pé lásìkò tí wọ́n ń bọ̀ láti Adó Èkìtì sí Ìkàrẹ́. Ṣùgbọ́n ká tó wá kásá ìròyìn tònílẹ̀, àtẹnumọ́ kan wà tí a sọ̀rọ̀ lé lórí o, lórí ọ̀rọ̀ ti Kano. Ọ̀rọ̀ ń jà rìnrìn láàrin Ribadu, ìyẹn Nuhu Ribadu, àti igbákejì gómìnà ní ìpínlẹ̀ Kano báyìí o, tí Nuhu Ribadu ti sọ̀rọ̀ kò bá kùn gbé padà sí wípé ọ̀rọ̀ tó sọ lánàá nípa wípé ọ̀dọ̀ àwọn ni wọ́n ti kó àmì tí ó tó ṣùgbà ìyẹn Àdó Bayero tán ní kó forí oyè lẹ́, pé ọ̀dọ̀ òun ni òun pálàṣẹ, òun lòun fọwọ́ sí pé Kí wọ́n kó army wọ Kano, wípé tí ọ̀rọ̀ ò sì rí bẹ́ẹ̀, wípé bí ò bá fa ọ̀rọ̀ rẹ̀ padà, kó bọ́ sórí ẹ̀rọ ayélujára, kó sì bẹ òun, kó apologize, wípé òun ó gbé lọ ilé ẹjọ́ o. Ẹ ṣe mọ̀ wípé nígbà táà náà kànú ròyìn lẹ́ẹ̀kan, àsọ wípé n tá a sọ ni wípé wọ́n sọ wípé, ṣùgbọ́n ẹni tó sọ bẹ́ẹ̀, ká mọ́ ṣàlàyé jábọ̀ fún yín, ó ti kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ o. Wọ́n ní kó kó ọ̀rọ̀ rẹ̀ jẹ ní pápápá, ó sì ti kó ọ̀rọ̀ rẹ̀ jẹ wípé òun ò fẹ́ kí ọ̀rọ̀ ìdí ìṣọ́ àtàyànyàn kò ní ìdí páwọn ń lọ ilé ẹjọ́. Ọ̀rọ̀ emir méjì gan tó jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò wọn ti wà ní ilé ẹjọ́. Family kìlọ̀ àwọn emir méjèèjì ó lọ́rọ̀ kan. Igbákejì gómìnà ìyẹn fún Kano, ó ti túbá, ó ti bẹ̀bẹ̀ lọ́wọ́ Nuhu Ribadu o, wípé n tó ń gbọ́ ni ẹnu òun ló dùn, ẹnu òun ní yọ̀ tó ń fi sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n òun ti kó ọ̀rọ̀ òun jẹ. Ṣùgbọ́n àwọn èèyàn tó wá ń bi àwọn ọmọ Kánò, ará Kánò léèrè wípé ẹ kàn ń ṣe ẹ̀wọ́nú, ẹ̀ ń fagídí ṣe kínní, ẹ kàn ń fagídí ṣe ni. Wọ́n nígbà tí wọ́n lé Sànúsí kúrò ń bẹ̀ lọ́jọ́ sí, wọ́n ní ṣe bí àwọn army náà ni wọ́n náà sin Sànúsí jáde, wípé kí ló wá lẹ́nu kí wọ́n lo army náà kan fi sin jáde? Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, wọ́n ní army ni wọ́n yí náà fi yí Wọ́n á bi wọ́n pé ńgbà náà, kí ni ìtumọ̀ army?
Àdó Bayero ká.
Kí ni army ní ṣe nínú ọ̀rọ̀ àwọn emir méjèèjì? Wọ́n wá ní àwọn kan sáàfẹ́ ṣùgbà, àwọn fẹ́ ṣùgbà lọ́rọ̀ kan. Bí ọ̀rọ̀ ṣe ń lọ, ó ń dàbí ẹni wípé àwọn ọmọ Nàìjíríà kan ti ń pè ìpè wípé kí ààrẹ Tinubu tètè dá sí o, pé láì jẹ́ bẹ́ẹ̀, hey, àwọn ọmọ Kánò yìí, àwọn ọmọ Haúsá yìí, àwọn ọmọ Fúlàní pàápàá jùlọ, ẹ̀ mọ̀ pé Fúlàní méjì ní ìjà báyìí, ilé kan náà ti wá. Wọ́n ní 62 ọdún ní àwọn emir méjèèjì, wọ́n ní inú agboolé kan náà sì ti jọ dàgbà. Ṣùgbọ́n ẹ wá wo ohun tí àwọn olóṣèlú dálẹ̀ láàrin àwọn ẹbí emir yìí, wọ́n ti kọ̀yìn àwọn méjèèjì síra wọn. Eléyìí ni n táwọn èèyàn ń pariwo pátápátá báyìí nínú ìwé ìròyìn káàkiri Nàìjíríà wípé ẹ tètè mójútó ọ̀rọ̀ Kánò. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ wípé wọ́n ń ṣe ẹ̀hónú ní Nàìjíríà, tí àwọn Haúsá bá bẹ̀rẹ̀ tí wọ́n ìgbọ́ wọn ìgbà o, wọ́n sì tètè mọ́, wọ́n tún gbàdúrà kán tó bẹ̀rẹ̀ ẹ̀hónú, kẹ́ ẹ bá mọ̀ wípé wọ́n mú lákọni, pé kì í ṣe àwọn apá míì ní Nàìjíríà tó yẹ pé ẹ̀rù làwọn máa ń bà láti ṣẹ̀hónú, pé wọ́n máa ń bẹ̀rù ń bẹ̀. Mi ò mọ apá tí wọ́n ń sọ, ṣùgbọ́n báwọn èèyàn ṣe ń kọ sí abẹ́ comment section, mo lérò pé kì í ṣe àwa Yorùbá náà ń bá àwa ìbẹ̀rù àṣojo, a kàn ń fi ọpọlọ sí ni. Ṣùgbọ́n àwọn ò ní sọ́jú bá ń lọ ibi láfi àdàgbà ìròyìn tòní rọ̀ sí oníyanṣẹ́ ọlọ́bẹ̀ sí àwọn àfẹ́jẹ́ náà akọ ìbínú ẹ̀ mọ́ wàá gbàgbé. Gẹ́gẹ́ bí mo ṣe mọ́ wàásù tèmi, wàásù mi tún tí wọ́n tún fi kányìn lónìí ní ọ̀rọ̀ tí Yorùbá Nation. Bó o bá tí bẹ̀rẹ̀ sí ní gbègbèsẹ̀ tó o believe nínú Yorùbá Nation, tèrè believe rẹ o. Àwọn gbòmìnira tíá o, ọ̀nà ẹ̀tọ́ láti fi gbà á, ní fi jàgídíjàgan ṣe, àní fi ìwà ìpáǹlẹ̀ àní tì bọ̀ ọ́. Yóò sì dáa fún ìran Yorùbá, yóò dáa fún orílẹ̀-èdè mi. Á fi rè pàdé nínú ìròyìn míì ní ọ̀la láti ọlọ́ ìròyìn tàṣálẹ̀ lélẹ́yìí. Ẹ bá pín kó kalẹ̀ kó ka oko, ẹ mọ́ ṣaláì pín, ẹ má hàwọ́ mọ́, ẹ pín, ẹ pín kó kalẹ̀ kó ka oko, torí information is power. Ó dáa, á fi rè pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Èmi ni tí tòótọ́, Ọ̀gbẹ́ni Bobby Káfàṣà. Ó dìgbà kan náà o. Ire lójú owó rí, ire kàbìtì. Ó dàbọ̀.